Ẹ̀yin wòlíì, ẹ̀yin àfáà tẹ́ ẹ wà nídìí kí àwọn olóṣèlú yìí kán tún máa lọ fún 2026 tá à ń bọ̀ yìí, ẹ máa parẹ́ tìrantìran ni. Èmi rò wípé number one tó jẹ́ kí president àbí governor of a state ṣe to provide maximum security sórí òrùlé. Tí òrùlé bá ń ṣomi sórí onílé, kónílé ṣàtúnṣe ni o. The way this thing is going, ẹ wo, ikú ti wọnú ilé wá bá wa o, wàhálà ti dé o, ogun ti dé sí Nàìjíríà o. I'm a virtual man, ẹ̀kan lèèyàn kú, èmi ready àti kú, because the way you are doing your government, ẹ̀ ń ṣe ní mọ̀tara ẹni nìkan. Èmi rò pé wọ́n sọ pé democracy is a government of people by the people ni. Èmi ò mọ̀ pé wèrè lẹ fi ń ṣèjọba. Irú ìjọba wo rèé? Wọ́n wọ school, wọ́n kó ọmọ ọlọ́mọ lọ.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, wàhálà ti wà o, ogun ti wọlé, ó ti wọlé sí Nàìjíríà, exactly ilẹ̀ Yorùbá, ogun ti wọlé o. Ẹ mọ̀ pé àwọn olóṣèlú àtàwọn pásítọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí ní tí wọ́n ń lé ní àwọn míì ń ṣe kí ni wọ́n ń tì lẹ́yìn àwọn ìjọba pé kán lè ṣe 2027 election. Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Ó wọn gbogbo wọn lépè, èpè tó tó èpè. Pásítọ̀ yìí lóun ready àti kú, ẹ̀kan lọmọkùnrin kú bẹ́ẹ̀ ni bọ́. Pásítọ̀ wọn gbogbo wọn ní èpè pé gbogbo àwọn tó ń tẹ́ tó ṣe kí ni tó ń tì lẹ́yìn àwọn ìjọba, tó fi ń kidnap àwọn èèyàn, tó fi ń fìyà jẹ mẹ̀kúnnù, pé gbogbo wọn pátá làrá máa san pa. Ẹ wo, ẹ wọ́n kẹ̀kẹ́ fìdílé kí wọ́n gbọ́ nǹkan tí wòlíì èyí tí wọ́n sọ.
Tá a bá yàn sípò, wọ́n fẹ́ serve wa ni, kò ṣe pé wọ́n fẹ́ serve ara wọn. Èmi wò ó pé ó jẹ́ kí president máa ní human feelings lọ́kàn, kò ń ṣe ìmọ̀tara ẹni nìkan àbí governors, senators. Ó jẹ́ kó máa wò wípé nítorí àwọn kan làwọn ṣe débi táwọn dé yìí. Àbẹ̀rù pé family yín ló dìbò fún yín tẹ́ fi débi tẹ́ dé. Àbẹ̀rù pé ìdílé yín, agbára yín ló gbé yín débi tẹ́ dé. Àbẹ̀rù wípé ìmọ̀ orí yín, mathematics yín ló gbé yín débi tẹ́ dé, because ẹ ní woman feeling, ẹ kí ẹ kéèyàn kú. You don't care to waste anybody, and we said we have government. Mo ní bànújẹ́ ọkàn lálẹ́ yìí. Sàkátà pàràdà là ń sítọ́. Ìjọba bàbá Tinubu, ẹ ṣe dáadáa. Ìjọba Bọ́lá Ahmed Tinubu, ìjọba tó worst ni. Kò sí ìyàtọ̀ nínú ìjọba yín àti ìjọba Buhari, ìjọba pààyàn. Kò sí ìyàtọ̀ nínú ìjọba yín, ìjọba tó ń gbẹ̀mí àwọn aráàlú. Kò sí ìyàtọ̀ nínú ìjọba yín pẹ̀lú àwọn ìjọba tí wọ́n ti ṣe sẹ́yìn. Kò sí ìyàtọ̀ nínú ìjọba yín, ìjọba tí ó ń fi ara ní èèyàn ní. Ṣé ẹ rí ohun tá à ń ṣe yìí? Tí Ọlọ́run bá gbọ́ igbe mẹ̀kúnnù, ẹ̀mí yín lè má làájá. Ìjọba yín ò yàtọ̀ sí ìjọba àwọn tó ti kọjá. Mo fẹ́ sọ pé ìjọba yín tún worst ju ìjọba Buhari lọ. Àwa yìí la wá sórí social media. Ìbànújẹ́ ọkàn tí mo ní ni pé àwa yìí là ń kígbe wípé ẹ máa ṣe nítorí pé a rí yín bí aláàánú ènìyàn. Àṣé ibi tá a fojú sí ọ̀nà ògbàbẹ̀. Mo pẹ̀lú ẹni tó kéde ìjọba yín. Mi ò gbowó kankan lọ́wọ́ olóṣèlú rí. Olóṣèlú tó bá sọ pé mo gbowó lọ́wọ́ òun, kó jáde. Àwa fọkàntán yín la ṣe dìbò fún yín. Àṣejọba àgbákò lẹ fẹ́ ṣe. Security kò sí, epo kò sí, oúnjẹ ṣọ̀wọ́n, Ilé ayé wa le koko mọ́ Nàìjíríà nìkan. Ìjọba yín jẹ́ ìjọba tó ń ba yín lọ́kàn jẹ́. Ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa. Èmi máa sọ̀rọ̀ ń tẹnu mi dẹ̀ ṣe gbọ̀rọ̀ ni pé mi ò wá seeking for giving me money. Mi ò wá sọ́dọ̀ yín wá bá yín pé ebi ń pa mí. Mi ò wá sọ́dọ̀ yín wá bá mi pé kíjọba kan fún mi lówó. I don't want it. Ohun tí mo ní ti tó mi. Ọlọ́run dẹ̀ rí mi pé mi ò bí mo ṣe mọ gbogbo olóṣèlú tó pọ̀ tó, kò sólóṣèlú kan tó máa sọ pé mo mẹ́ńfílòpù àjọ̀dún ṣọ́ọ̀ṣì mi níwájú òun, torí pé àní mo nítẹ́lọ́rùn pẹ̀lú ohun tí mo ní. Ṣé ẹ rí àwa mẹ̀kúnnù? Àwa mẹ̀kúnnù ní ká múra sọ́dọ̀ ara wa. Ṣé wá rí àwa religion leader tẹ wà nínú àbọ̀dé orílẹ̀-èdè yìí, ẹ máa kúkú tí ò láyẹyẹ ni. Àwa religion leaders, both Christian leaders, Muslim leaders and herbalist leaders, traditional leaders, ẹ máa ṣòfò tọmọtọmọ ni. Ah, ṣẹ́rí tí mẹ̀kúnnù bá padà kọjú sí ìjọba, ẹ ti sún wa kò gírí. Tí àwa mẹ̀kúnnù tá a bá padà kọjú sí ẹ̀yin ìjọba, ah, ẹ ti sún wa. Ṣẹ́rí ikú là ń bẹ̀rù, ikú tí wá ń lé wa kiri ní ìsìn. Kíkú tó pa wá, àwa gan fẹ́ para wa sí yín lọ́rùn. Gbogbo ẹ̀yin pastors tẹ́ ń pray fáwọn olóṣèlú yìí, ẹ máa ṣòfò ọmọ ni. Gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin àfáà tẹ́ ẹ wà nídìí kí àwọn olóṣèlú yìí kán tún máa lọ fún 2026 tá à ń bọ̀ yìí, ẹ máa parẹ́ tìrantìran ni. Èmi rò wípé number one tó jẹ́ kí president àbí governor of a state ṣe to provide maximum security. Ah, wọ́n dẹ̀ mú odindi tíṣà iléèwé, wọ́n dẹ̀ wọ́n du lọ́bẹ, wọ́n dẹ̀ ń pe Allahu Akbar, wọ́n du ní ọ̀bẹ, wọ́n dẹ̀ post ẹ̀ sí wa ní Nàìjíríà táwa yìí. Ṣe rí ẹ̀sìn tá à ń sìn, ẹ̀sìn ló kó bá wa lórílẹ̀‐èdè yìí o. Ẹ̀sìn, going to church every day kò dà nǹkankan mọ́. Wákàtí 5 ò ṣe nǹkankan mọ́, ẹ gbàgbé. Ẹ̀sìn ni wọ́n fi fi ẹ̀rù sí wa lọ́kàn. Ẹ̀sìn, ibi tí ẹ̀sìn kó wa dé rèé. Ẹ̀sìn tá à ń ṣe, preaching tá à ń gbọ́ lójoojúmọ́, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa sọnù. Ẹ̀sìn ló kó bá wa. Ẹ Jésù ní ká má ṣe báyìí, Ànábì ní ká má ṣe báyìí, Ọ̀rúnmìlà ní ká má ṣe báyìí. We continue. Àwa mú ẹ̀sìn fi kó ẹ̀rù sáwọn èèyàn lọ́kàn. Níjọ́ tí àwọn wèrè yìí ti ń gbé èèyàn, ṣé wọ́n gbé governor rí? Ṣé wọ́n gbé àwọn senator wa? Ṣé wọ́n gbé honourable? Ṣé wọ́n gbé president? Ọmọ ọmọ governor mélòó ni bandit gbé? Bandit àdẹ̀wà àárín ìlú wá kó àwọn èèyàn, wọ́n á wá bẹ́ẹ̀, wọ́n á lọ bẹ́ẹ̀. Òfò lẹ́yìn ìjọba yìí máa ṣe. Gbogbo yẹsọ láti èní lọ, ẹ̀jẹ̀ man tí wọ́n dún yẹn á máa ké lórí ìjọba Tinubu ni. Ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ ẹ bá lọ síbi campaign wọn, tẹ́ ẹ lọ ń gbà á, òfò nìran yìí máa ṣe. Ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ bá tọ́ dá campaign lẹ̀, tẹ́ wá kóra yín lọ síbẹ̀, tẹ́ wá ń kọrin pé Bọ́lá kan ló lè ṣe, Bọ́lá ò ní kankan tó fẹ́ ọ̀fà wa mọ́. Ìjọba Tinubu ò ní kankan tó fẹ́ ọ̀fà wa, ìjọba yákìlá ni. I'm a virtual man, ẹ̀kan lèèyàn kú, èmi ready àti kú.
Because the way you are doing your government, ẹ̀ ń ṣe ní mọ̀tara ẹni nìkan. Èmi rò pé wọ́n sọ pé democracy is a government of people by the people ni. Èmi ò mọ̀ pé wèrè lẹ fi ṣèjọba. Irú ìjọba wo rèé? Wọ́n wọ school, wọ́n kó ọmọ ọlọ́mọ lọ. Wọ́n wọ school, wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ, wọ́n kó tíṣà nínú Nàìjíríà táwa yìí. Ẹ má má jẹ́ kí ìlú yìí dàbí Sódómù àti Gòmórà. Kí ni iṣẹ́ governor of a state? Kí ni iṣẹ́ president ìlú? Ṣe bí àwọn tó ń jí wa kó ìṣèbínú ìlú yìí ló wà? Ikú ló máa pẹ̀ ẹ̀yin ìjọba yìí. Ọlọ́run á gbé àìsàn tẹ́ ẹ̀ ní fi gbádùn sí tìtẹ́ jókòó sí yẹn, á gbé sí yín lára. Ọlọ́run á gbé wàhálà, ìdààmú, ìpọ́njú bá àwọn ìran yín. Ẹ máa rí owó ná, ṣùgbọ́n ẹ ní gbádùn ayé. Ìgbéǹde àlùkìyámọ̀ náà, ẹ ní gbádùn ẹ̀. Ẹ̀yin pásítọ̀, àwa wòlíì tá a lọ ń gbàdúrà fún wọn nítorí àtijẹ, òfò nìran yín máa ṣe. Ah, wọ́n dẹ̀ dú èèyàn, wọ́n pa èèyàn live láì kìí ṣe ẹran léyà. Ẹ wá ń ṣe campaign orí burúkú kiri, ẹ ń ṣe primary election. Ah, gbogbo ẹ̀yin olórí tẹ̀ ń fara ni wá lórílẹ̀‐èdè yìí, tó bá kú díẹ̀ káyé rọrùn fún yín láti gbé, ìnira lẹ́ fi jáde láyé. Níbo láti rí ìbọn? Ṣebí Nàìjíríà ò legalize ìbọn. Níbo ni wọ́n ti rí ìbọn tí wọ́n fi ń threaten wa? Ah, ah, bàbá Tinubu, ẹ̀ ṣe dáadáa o. Tinubu, ẹ̀ ṣe dáadáa. Bọ́lá Ahmed, ẹ̀ ṣe dáadáa. Ẹ̀jẹ̀ máa tí wọ́n pa yìí, orí ìrandírun ẹ̀ ló máa wà, because you are preparing for 2020, 2026 àbí 27 kọ́lẹ̀ ń prepare fún yìí. Ẹ̀yin lépa kẹ́yìn become a president 2027. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ nìkan kú kò káyé, àwa tó akọ̀ á ṣèjọba. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa. APC, ẹgbẹ́ ẹlẹ́jẹ̀ nìyí, ẹ̀jẹ̀ èèyàn lẹ́ ń tẹ̀ gòkè. Ẹgbẹ́ APC, gbogbo yín, kò sí ìtòsàn. APC, PDP, ṣe báwọn tó kò nu PDP náà lọ sínú APC, àwọn tó kò nu APC náà lọ sákọọdù. Olórí ibú ni gbogbo yín, ikú apáyín ni. Ẹ ṣe dáadáa. Ọmọ tí wọ́n dú bàbá ẹ̀, tí wọ́n pa bàbá ẹ̀, tíṣà tí wọ́n pa yẹn, ọmọ yẹn á wá rí fídíò yẹn, kò ní become terrorist lọ́la. Ọmọ tí wọ́n dú bàbá ẹ̀ lójú ẹ̀, torí bí wọ́n ṣe pa bàbá ẹ̀, tí wọ́n gé orí ẹ̀, àbáwọn ọmọ bàbá yẹn ò ní rí. Ah, ẹ̀yin ìjọba yìí máa ṣòfò ni, kò ní ragbá fúnjọba Tinubu yìí. Ọmọ tí wọ́n pa bàbá ẹ̀, kò ń ṣe pé bàbá ẹ̀ lásìdẹ́ǹtì o, wọ́n dú bàbá ẹ̀ bẹ́ẹ̀ ní dú ẹran. Ẹ̀ wá lọlé wọn wípé Olúwa ló fún wọn, Olúwa ló gbà á. Ẹ jẹ́ kó gbé ọmọ tí yín lẹ̀. Ṣèbí Ṣèyí ló rìn kiri yẹn. Ṣé Ṣèyí Tinubu ní political appointment tí mọ́tò 20 a máa tẹ̀lé pẹ̀lú security? Ẹ ní jèrè ọmọ, ẹ sórí ibú ni, ọfà ayé ló máa pa yín, èyí olórí burúkú dédé yìí. Ẹ wo àwa pastors, ọ̀rọ̀ àdúrà kọ́ lélẹ́yìí mọ́ o. Ẹ Olúwa wá gba ìlú yìí lẹ̀, Olúwa kọ́ ló máa gba ìlú yìí lẹ̀ o. We are going to fight our battle by ourselves ni o. Tójò bá ń rọ̀ sórí òrùlé, tí òrùlé bá ń ṣomi sórí onílé, kónílé ṣàtúnṣe ni o. The way this thing is going, ẹ wo, ikú ti wọnú ilé wá bá wa o, wàhálà ti dé o, ogun ti dé sí Nàìjíríà o.
Eléyìí kọjá nǹkan tẹ́ máa pe Sunday Igboho nìkan sí o. Ṣẹ́rí, wọ́n ti dominate ilẹ̀ Yorùbá tán, wọ́n ti finish ilẹ̀ Yorùbá tán. Ibì kan tó kù tó ń tí rí wọ̀, òun nílùú Èkó. Ìlú Èkó wọ́n dẹ̀ ti débẹ̀. Ibi tó máa farasin sí ni wọ́n wá. Kẹtù wá gbọ́ tuntun, ẹ̀yin tẹ́ bá ń gbé ní Bẹ́gà, ẹ má wọ mọ́tò alẹ́ o. Mòwe Ìbàfò, Ṣàgámù, tó bá ti kọjá aago 8, sùn síbi tó o bá wà. Ṣé wà lẹ́yìn tẹ́ wà l'abroad, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín o. Tí ìyá ẹ wà lẹ́kìtì, tó wà ní Ọ̀ṣun, move your family down to Lagos. Kó má jẹ́ pé gbogbo owó tó pa nílùú òyìnbó, àwọn bandits ló máa padà gbà á. Wọ́n máa jí many people gbé. Tinubu tenure is bad luck to Nigeria. Ìwọ́dẹ̀ ló mú Buhari wá. Ọ̀tẹ̀ yìí náà, ìmọ̀tara ẹni nìkan lẹ́fi lé Goodluck Jonathan kó ń bẹ̀. Ẹni ìjọba ò dáa, ẹgbẹ́ Buhari wá. Tí Buhari yẹn ló tún wá worst jù. Ṣé wá ní ti Buhari, Buhari tó ń bá lónà máa yìí ń ṣe ní ti Tinubu yìí, àgbákò ìjọba ni, ìjọba òfò, ìjọba àdánù ni. Ẹ ṣèjọba dáadáa, ẹ ṣèjọba dáadáa. Sórí èmi Olúwaṣẹ́gun Àrólé, èmi ò kí bóyá torí ẹ̀ ni mi ò ṣe lówó, I don't care. Bóyá torí ẹ̀ ni mi ò ṣe lówó, torí bẹ́ẹ̀ ṣe fẹ́ use èmi, èmi ò jẹ́ kẹ́yìn. Bí mo ṣe súnmọ́ yín tó, ẹ̀rù mi máa ń bà yín. Tó ti bá kúrò níwájú yín, ẹ̀ mọ̀ nǹkan tí máa ṣe. Ẹlòmíì pè mí ní blogger. Everybody now, ẹ ṣe dáadáa, ẹ ṣèjọba dáadáa. Ìlú yìí ó padà ní Sódómù àti Gòmórà ní kólúwa kúkú pa wárẹ́ lẹ́ẹ̀kan. Ẹ ṣèjọba dáadáa o. Ah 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 ah, Olúwa kọ́ ló yan Tinubu fún wa, Èṣù ló yan Tinubu fún wa. Torí ẹ̀, àwọn tẹ́ ẹ mọ̀ pé máa control lẹ kó sínú ìjọba yín. Àwọn ọmọ ọlọ́mọ wọn ti kó wọn wọnú gbó lọ báyìí. Ẹ̀yin dẹ̀ máa jẹun alẹ́, oúnjẹ yẹn máa pa yín lórí ni. Àwọn ọmọ ọlọ́mọ wọn wà nínú igbó báyìí, president dẹ̀ máa sùn. Nígbà tẹ́ báyìí kan tẹ́ bá lọ títí ṣe lẹ̀ ń ṣubú, ṣẹ́yìn la máa sọ pé ká wọnú igbó? A ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ní Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ààrẹ Ọ̀nà Kakanfò àfẹnujẹ́. Tógun bá wọ̀lú, Ààrẹ Ọ̀nà Kakanfò máa múra ní ipò l'Ààrẹ Ọ̀nà Kakanfò ń jà fún. Ah, pandemic ní Tinubu yìí. Ìjọba pààyàn ní APC, party of blood. APC, party of ayakila. APC, party of bandit. The way you are running your government, Ọlọ́run ti padà lẹ́yìn yín. Àwọn tó láyé ti padà lẹ́yìn yín. Ṣé ẹ rí gbogbo ìjà ẹ̀sìn táyì olórí burúkú kan tiẹ̀ wá ń jà lásìkò yìí? Ẹ̀yin àfáà, ẹ̀yin wòlíì, ẹ̀yin babaláwo, ẹ fi jẹ̀sìn lẹ̀ báyìí o. Wọ́n ń gbé many people ló ń gbé o. Wọ́n ń gbé pastor, wọ́n ń gbé babaláwo, wọ́n ń gbé anybody ló ń gbé. Ìsìlá ká múra wa lẹ́yọ kan, ká fight government yìí. Tẹ́ ẹ bá ń jìjà ìsìn, àwọn tó máa ṣọ́ọ̀tì máa pọ̀ o. Àwọn bàbá Adébóyè ò ní sọ̀rọ̀ tọ́rọ wà nínú ìjọba. Àwọn Olúkọ̀yà ò ní sọ̀rọ̀ tọ́rọ wà nínú ìjọba. Kí lẹ fẹ́ kọjá kọ́ sọ? Ṣáwọn tí wọ́n ti wà lórí òkè tí wọ́n ń gbàdúrà fún wọn bí kọ́ lè wọlé ọdún tó ń bọ̀? Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ń gbàdúrà fún wọn yẹn, wọ́n máa padà jíyàwó yín gbé, wọ́n máa pa ni. Wọ́n ṣe pa tíṣà yìí. Gbogbo ẹni tó bá gbàdúrà kí Tinubu padà wá ní next year, kí ìjọba apààyàn yìí tún padà wá, bọ́n ṣe pa tíṣà yìí lọ́sẹ̀ wọn máa pa ìrandíran yín lẹ́yọ kọ̀ọ̀kan. Kámẹ́ríkà kú wá gbàjọba Nàìjíríà. N fẹ́ sọ pé sọ á jẹ́ pé ológun ló wà lórí ìjọba, á jẹ́ pé ológun ló wà lórí ìjọba Nàìjíríà, á rí báyìí.
À ń sáré kólógún má gbàjọba. Kí ló yàtọ̀ nínú ọmọ jókòó tì mí, ìkànjẹ́rú, ìkànjẹ yẹ̀pẹ̀? Èyí pásọ̀ kan á máa gbàdúrà, Olúwa wá tó orílẹ̀-èdè yìí ṣe. Olúwa ló máa wá tún orílẹ̀-èdè yìí ṣe. Ẹ rí bí wọ́n ṣe pa máa yẹn ni, wọ́n dẹ̀ du bí ẹran. Ah, tí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ máa yìí, tí wọ́n bá ń wo bí wọ́n ṣe pa bàbá wọn, tẹ́rọ̀ ò lè tán lórílẹ̀-èdè Nàìjíríà. Láti ìjọ Friday tó ti kó wọn, kò sí iná débi tó máa ní sátáláìtì tó máa fi wò wọ́n. Láti ìjọ Friday tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ, Friday, Saturday, kò sí kọ̀ǹpútà, kò sí irinṣẹ́ ìgbàlódé tí Nàìjíríà máa fi track inú igbó tí wọ́n kó wọn sí. Inú òkùnkùn ayé ní Nàìjíríà wà, iná kò sí. United la ní ìdí báyìí. Ẹ̀yin àfáà, ẹ̀yin wòlíì, gbogbo ohun tẹ́ ẹ fi ń ṣagbára, ẹ tètè kó jáde. Kò ọ̀rọ̀ yóò ń ṣe Holy Ghost fire mọ́ o. Ẹ fi fire lẹ̀kẹ́ mọ́ Holy Ghost sẹ́gbẹ̀ẹ́ o. Kó má jẹ́ pé àwọ̀ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, wọ́n kó gbogbo wa lọ o. Ẹ fi wèrè wo wèrè báyìí o. Ìjọba ò ní nǹkan kan tó fẹ́ ọ̀fà wa o. Campaign ló fẹ́ máa ṣe o. Wàhálà ti dé bá lù o, ìlú ti ẹ̀jẹ̀ ń ṣàn o. Ẹ má pẹ́. Ọlọ́run ṣe ṣọ́ọ̀ṣì tọ̀dọ̀ ti tèmi, aago 10 àárọ̀ là ń jáde. Kò sí kọ́tà ń pẹ́ ní ṣọ́ọ̀ṣì mọ́ o. Ẹ̀yin ẹlẹ́mìí, ẹ̀yin aríran, ẹ fìràn lẹ̀ báyìí o. Ṣẹ́rí ní ìsìn ẹ ológun ìdílé, ẹ fogun ìdílé lẹ̀ kó máa ọpẹ́rẹ́tì. Ogun ayé ti dé báyìí. Ṣẹ́rí ogun ayé la wà yìí? Ìyá àjẹsà fún gbọmọgbọmọ o. Ẹ̀yin náà, ẹ kó security kúrò lẹ́yìn yín, kẹ́ ẹ fèsì nǹkan táwa ń fèsì. Ẹ̀yin ìkà yìí, ẹ̀yin senator ìkà yìí, ẹ̀yin honourable ìkà yìí, ẹ̀yin governor ìkà yìí, ẹ̀yin olè yìí, kò sí ẹni mímọ́ kan láàrin gbogbo yín. Látòrí president dé councillor, bird of the same feather ni yín. Ẹ máa ṣòfò ìrandíran ni. Ìkà ni yín. Ṣèyí Tinubu ò ṣe máa rìn nínú ìgboro kó má lu ọlọ́pàá, bóyá ò ní jí gbé. Ọmọ Sanwó-Olú ò ṣe máa rìn láàrin Èkó kó má lo security, bóyá ò ní jí gbé. Ah, Nàìjíríà ti tán, ìlú yìí ti tán, kò sí nǹkan kan nínú ìlú yìí mọ́. Ogun ti dé, world war ti dé sí Nàìjíríà. Ṣebí Iran àti Israel ni wọ́n ń jà. Israel mọ̀ pé Iran ló ń bá wọn jà, Iran mọ̀ pé Amẹ́ríkà ló ń bá wọn jà. Ta ló ń bá Nàìjíríà jà? Ìbọn táwọn people yìí ń lò ó ju tọlọ́pàá lọ. Ta lẹni tó ń bá Nàìjíríà jà? Àwọn ọlọ́pàá máa dúró sí bus stop àdúgbò, wọ́n máa ṣe stop and search. Ẹ kó gbogbo ọlọ́pàá kúrò láàrin ìlú, ẹ kó wọn lọ sínú igbó kó máa lọ ṣe stop and search. Báwo ni àwọn Boko Haram, àwọn bandits ṣe máa wọnú ìlú lọ́sàn-án, tó dẹ̀ máa kó adúrú ọmọ yẹn, tó máa kó tíṣà tí ò sí kọ́lì, wọ́n dẹ̀ succeed? Àdẹ̀sọ́pá ní security. Ìjọba Tinubu, ẹ máa ṣòfò tìǹtìǹ ni, àìsàn lẹ́ẹ̀fi jáde láyé. Oògùn apayín, èpè apayín, kò sẹ́ni tó máa gbàdúrà fúnjọba yín. À ń gbégbé ayé ìnira. We are living in pain in Nigeria. America, come and rescue us. We are living in pain. Ara ni wá, ara ni wá o. We cannot continue like this. Why? Why? People are dying, people are dying every day. Àwọn tó wà l'Amẹ́ríkà ò lè wálé mọ́, wọ́n bẹ̀rù kó má já wọn gbé. Wọ́n gbé ọba, wọ́n pa ọba, àárín kankan ṣe sí. Ah, ẹ.
Múra o, ogun ti dé o, ogun ti dé sí Nàìjíríà o. Ẹ múra o, ẹ múra o, ẹ múra o, ẹ múra o. Àwọn ọlọ́pàá tó ń ṣe stop and search nínú ìgboro yìí, tí bá ti rí ọlọ́pàá, olè ní máa ń pè wọ́n. Ẹ kó wọn lọ sínú igbó, inú igbó, kó máa lọ security wọn bẹ̀. Ẹ jẹ́ káwa tá a wà nígboro máa tọ́jú ara wa. Ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ padà ṣẹ̀sìn ni. Ànábì ní ká má ṣe gbá, Ànábì ní ká má ṣàwo, Jésù ní ká ṣe kinní kan, Jésù ní ká ṣe gbá kan. Jésù wo jókòó síbẹ̀, má ṣe ránù. Jẹ́ kó fi ẹ̀sìn bá tiẹ̀ jẹ́. Má wàá bó ṣe máa pe ìlú yín kan dira fún ẹ. Tó bá jẹ́ pé gbé lo ní o tètè lọ gbé báyìí sórí. Tí Jésù bá disappoint wa, ohun tá a bá láyé ò lè disappoint wa o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí àwọn tó kó lọ yẹn, wọ́n pe Jésù o. Ẹ̀sìn la fi kó ẹ̀rù sáwọn èèyàn lọ́kàn. Ó jẹ́ kí mẹ̀kúnnù ti fèsì ìjọba tipẹ́tipẹ́. A ti fi ẹ̀sìn báyé Nàìjíríà jẹ́, a ti fi ẹ̀sìn báyé Nàìjíríà po. Àwa la sin Ọlọ́run jù, àwa la ní problem jù, àwa la kí wákàtí 5 jù, àwa la pẹran léyà jù. Ìlú wo ló pẹran léyà tó wà? Àwa la kí wákàtí 5 jù, àwa la gorí òkè jù, àwa la lórí òkè jù, àwa la pé Jésù jù lóru, ìṣòru, ìṣọ̀sán, ìṣù alẹ́. Ògún ló máa pa gbogbo yín. Nàìjíríà ló ṣẹbọ jù, àwa la ṣẹbọ jù. Ẹbọ òru, ẹbọ ògbè wá mọ́. Wàhálà ti dé. Ọlọ́run ti kọ̀yìn sórílẹ̀-èdè yìí. Ó tún wá yan ọba burúkú fún wa, ọba tí ò bìkítà. Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ nípa Nàìjíríà ní debate tó ń ṣe, ó sọ wóróworó. Àwọn ò san tax, ká san tax fẹ́ fún ẹ̀yin party ayákìlà. Ẹ ṣòfò ni, ẹ ṣòfò ni. Gbogbo ẹ̀yin content creator, ẹ fight against àwọn people yìí, nítorí ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Ohun tó dé yìí, ó ti kọjá kóníkálùkù wa múra. Ẹ múra o, ẹ múra o. Ṣẹ́ra àwọn ọmọ yín tó ń ṣe school títí dìrọ̀lẹ́, kò sí. Ẹ má jẹ́ kó ṣe lesson ìrọ̀lẹ́ mọ́ o. Ẹ má jẹ́ káwọn ọmọ yín ṣe lesson ìrọ̀lẹ́ mọ́ o. Ṣe rí, ìjọba Nàìjíríà ò tí ì mọ̀ pé wàhálà ti dé. Ó di ìgbà tí bandit bá wọnú Èkó, wọ́n ṣe ń dominate Ọ̀yọ́ State, tó ń dominate Ọ̀ṣun State, tó ń dominate Abẹ́òkúta, tó ń wọlé. Ṣèbọn gbé wòlíì l'Abẹ́òkúta ní 2 years ago, àbáwọnú Abẹ́òkúta wá gbé wọn. Tó bá ti wá, tó ti dominate every year tán, wọ́n á wá fi force wọnú Èkó. Ṣáwọn ọlọ́pàá tó yẹ pé kó bọ̀ fún, tó yẹ pé ata méjì méjì, mẹ́ta mẹ́ta ló wà ń bẹ̀, tó bá yí ẹyọ kan wá, wọ́n á forí pamọ́ ni. Bandit á dẹ̀ jáde láti operate, wọ́n á dẹ̀ succeed. Kò dẹ̀ ní sí ọlọ́pàá tó máa attack wọn, kò sí army. Kí làwọn army jókòó ṣe ní barrack? Ẹ dà wọ́n sí gbòòrò. Ẹ wá ìlú tó ní weapon. Ẹ owó tẹ ẹ lọ ń yá yìí, ẹ lọ fi ra nǹkan ogun, ẹ ju bọ́ǹbù sínú gbó káàkiri, ẹ pa àwọn bí àwọn ẹ̀sà ọmọ wa jí ẹ̀yìn kan gbé lásán rọkì láìpẹ́ o. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé Gumi mi mọ ohun tí Gumi ń dúró ṣe láàrin ìlú. Bọ́n ṣe ń gbé ọba tó ń gbéjòyè yìí, Gumi mọ̀ ń pa ẹ o. Ẹ fi Gumi lẹ̀, ó ń rìn kiri pẹ̀lú freedom ní Nàìjíríà. Gumi, Gumi, ẹ filẹ̀. Gumi ní pé nígbà yí Ọbásanjọ́, òun lọ síbi táwọn bandits wà. Nígbà tóun débẹ̀, ń tóun bá ń bẹ̀, nǹkan ju nǹkan lọ. Ẹ wo nígbà yí Ọbásanjọ́ tó ṣèjọba, wọ́n ti múra ogun ti wá. Owó làwọn ń kó jẹ. Gbẹdẹbì Tinubu lónìí, gbẹdọ̀n Babangida lónìí. Babangida yẹn tiẹ̀ máa ṣe òun, ó máa bá nira jáde kú láyé ni. Ṣèbó ó ti ń jókòó sójú kan, ń tọ̀ sára, ó ń yàgbẹ́ sára. Ibi tó sin Nàìjíríà délé léyìí, ayé àbàjẹ́ ni tìrantìran. Ẹ̀jẹ̀ Abíọ́lá ò ní jẹ́ kó fi rọrùn gbádùn ayé tó kù. Ẹ̀yin olórí burúkú dédé yìí. Ẹ wo ẹ̀yin alájàpá, ẹ̀yin tẹ́ ń rìn lóru, tó o bá dira okú fàtàyọ̀ nìyẹn o. Torí Tí bá tún wá bí lálẹ́, orúkọ Jésù gbà wá là, orúkọ Jésù gbà wá lọ. Faith ti pa wá, ìgbàgbọ́ nínú Jésù ó ti ń rẹ̀ ìgbàgbọ́ wa o, ó ti ń rẹ̀ ìgbàgbọ́ wa o, ó ti ń rẹ̀ ìgbàgbọ́ wa o. Jésù ó ti ń rẹ̀ ìgbàgbọ́ wa o. Ànábì ó ti ń rẹ̀ ìgbàgbọ́ wa o. Ah, bó ṣe pa máa yẹn bà mí lẹ́rù. The way they kill this man is, ah, in fact, mo kàn jókòó látàárọ̀, mo jókòó, mo wá wò ó pé, ah, ṣé mi ò ṣe ayé wá báyìí? Ṣé mi ò ṣe ayé wá báyìí? Mọ́tò mi bàjẹ́ níjọ́ kan, mò ń bọ̀ láti Ondo State. Bí ọ̀nà yẹn ó gé táyà mi sí méjì ni. Máa kán wá kọjá lọ, ó wá rí mi lẹ́gbẹ̀ẹ́ títì, ó wá park, ó ní, "Prophet of God, ẹ kúrò níbi tẹ́ ẹ wà yẹn. Ibi tí mọ́tò yín bàjẹ́ sí yìí, ó risky, wọ́n lè wọlé kọ́ yìnbọn fún yín at any time níbẹ̀ yẹn." Máa yẹn ló wá gbé mi kúrò nínú igbó. Ó ní ẹ̀lú ọlọ́pàá ni. Mo ní èlò ni mò ń rí, èlò ni mò ń rí? Member tí mo ní ṣọ́ọ̀ṣì gan, èyí tí mò ń ràn lọ́wọ́ ló pọ̀ jù nínú wọn. Èlò ni mò ń ní? Ṣé mi tí mò ń lo Corolla 06, ẹni kì í gbọ́ ọlọ́pàá, kọ́lọ́pàá ṣáàjì mi ní 200 tí àwọn táwọn ọmọ ò tí ì jẹun lé. Ah, ẹ ṣe dáadáa o. Àdéhùn tẹ́ ẹ bá wa dá, Tinubu, ẹ mú kàn ṣẹ́ ń bẹ̀. Irọ́ lẹ̀ ń pa, àgbàlagbà tó ń parọ́. Ọlọ́run ti mọ̀ pé onírọ́ ni ẹ ló ṣe tú àṣírí Tinubu síta. You are a wicked soul. Governors, all the governors in 30, 35 states in Nigeria, wicked soul ní gbogbo yín. You are higher killers ní yín. Ẹ ṣe dáadáa. O ní pé tó o bá ṣe iná, ká vote out. O ní owó epo ẹ máa gbé wálẹ̀. O gbàjọba tán, o yí fújì padà. O ní o máa ṣí ọ̀nà. Ẹ mọ èèyàn tó ti kú sọ́nà Abẹ́òkúta kẹ́ tó máa pàṣẹ ẹ̀. Èyí tẹ́ ń ṣe lọ́wọ́ ìpàṣípàṣí náà kọ́ lẹ́ ń ṣe. Ẹ̀ olórí ibú dédé yìí, kí lẹ ṣe tó wà special? Kí níjọba Tinubu ṣe tó wà special? Wọ́n wà nínú gbóǹsìn. Àwọn ọmọ tí yín dẹ̀ máa sunlé lálẹ́ yìí, ìyàwó yín máa sunlé lálẹ́ yìí. Ojú oorun ló ẹ̀kọ́ ti yabẹ̀ yín náà kọ́ fún yín takotako. A níjọba olórí bú ara yín tún lọ sí London. Wọ́n ń béèrè pé àwọn tí wọ́n níwèé ní London wípé ṣé kọ́ máa kó wọn bọ̀ ńlé. Bàbá Tinubu yìí ó dẹ̀ sọ pé kọ́ máa kó wọn bọ̀ ńlé. Níbo? Ìwọ tó jẹ́ kó bẹ London pé London, ẹ jọ̀ọ́, ẹ má kó wọn wálé. Ẹ̀yin ni ìyá wa, ẹ̀yin lẹ colonize wa, ẹ̀yin ni ìyá wa, ẹ̀yin ni bàbá wa. Ṣe é ráwọn tó wà lọ́dọ̀ yín, ẹ bá wa ṣèpádàn wọn ná. Things is not working fine in our country. Ẹni kọ́ máa kó wọn bọ̀ ńlé, ẹ má ṣòfò tìrantìran ni. Ọmọ Nàìjíríà wọ́n ń ṣẹrú káàkiri countries, wọ́n wá ń ṣẹrú ní UK, kọ́ fọlé ìgbẹ́, kọ́ máa bá wọn tọ́jú wèrè, àwọn máa rìn dìn, kọ́ máa jókòó wọn ní sùnmọ́jú tó kọ́ fẹ́ gba £200, £150. Ah, ajé o. Ah, àwọn èèyàn mi máa ṣègbè tó pọ̀ kò dín mọ́. Ah, ìlú ilé ogun ti dé, wàhálà ti dé báyìí o, ogun ti dé o. Àdúrà ò gbà mọ́ Nàìjíríà, ẹ gbàgbé o, àdúrà ò gbà mọ́ o. Maybe you are eating, you are making it, you are driving your car, you think that God is answer your prayer. Ọ̀gbẹ́ni, àdúrà ò gbà mọ́. Ọlọ́run ti kọ̀yìn sórílẹ̀-èdè yìí because we are àwa la gbàdúrà jù. Jerusalem, Jerusalem, Jerusalem tá à ń lọ, Israel tá à ń lọ, ibẹ̀ wọn pray tó wa, wọ́n gbádùn ayé. They are not going to church on Saturday, they are not going to church on Sunday, and they are living fine. Mecca, wọn gbẹ́sẹ̀ kárí bíi titi wa. Ẹlòmíì kírun kírun, gbogbo wájú orí ẹ̀ ló dúdú síbẹ̀. Ilé ayé ò fararọ. Ogun ti dé o. Ẹni tó lówó nìkan ló lè gbádùn orílẹ̀-èdè yìí. Tí bá ń drive lálẹ́ báyìí, máa ń wò fẹ̀tòfẹ̀tò ní. Nígbà tó yá, mo lọ ṣe tinted sára mọ́tò mi, torí tó bá tiẹ̀ jẹ́ mi pé wọ́n á lu ayé tèmi bàjẹ́. Mo sọ fún sister mi kan lẹ́nìí, mo ní family tèmi ti jáde wá, family tí Ṣẹ́gun Àrólé ti jáde wá.
I have family tí wọ́n ń wojú ti tèmi. Ta lèmi ń wojú ẹ̀ nínú family? Ah, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa. Ìjọba Tinubu ò ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Country yìí wá dorí kodò. Ṣe rí, Ọlọ́run kọ́ ló yan Tinubu fún wa o. Ọlọ́run fi Tinubu work ìyà fún wa ní. Dubai, wọn fún Nàìjíríà visa mọ́. Wọ́n máa tó name wá sí terrorist country. Bẹ́ẹ̀ fẹ́ gba UK visa, UK àgbowó ribiribi lọ́wọ́ yín, wọn ò ní fún yín visa. Bẹ́ẹ̀ fẹ́ gba American visa, America ta visa fee 1,000 léèdè. Wọ́n á fún èèyàn 10 ní visa. Ẹ ṣèlú yìí dáadáa. What you did in this country, damages lẹ gbé wá. You come to this country to come and damage this country. Òyìnbó mi correct, kò tiẹ̀ correct, kò kẹ́ anybody. Ẹ ń sọ pé ẹ ń ka san tax. Tax tẹ́ ti gbà láti gbà tẹ́ ti wọlé, kí lẹ fi ṣe? Ṣèbí torí ẹ̀ lẹ ṣe fẹ́ jẹ́ kámbọ̀dé padà wá sẹ́kọ̀ọ́, torí ẹ ti mọ̀ pé máfíà lámbọ̀dé. Ẹ mọ̀ pé gómìnà tí ò gbọ́n kankan ni, apá yín ò ní ka múgùn láyé máa ń wá. Ẹ fẹ́ gbá Hamzat wá fún wa, Gànámù. Ẹ tọ́ pé yẹn ẹ máa rí yẹn máa darí. You are mad. Ẹ ti yá wèrè, ẹ ti yá wèrè. What you are doing is wrong. What you are doing is wrong. Ẹ̀yin ò ṣe jẹ́ kí aráàlú kí wọ́n máa ṣe primary election, kẹ wá rò pé àwọn olórí burúkú tẹ kójọ yìí máa wọlé. Àwọn kan ń gbádùn, àwọn kan sọ́fà nílùú tó lọ́ba tó níjòyè. Ayé tí ń lọ gbé band A wá, band B wá, band C wá. Ayé tí ń lọ gbé gbogbo wàhálà yìí wá. Ayé tí ń lọ gbé wá. Kí níjọba yìí ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí? Kí níjọba yìí ṣe? Kí níjọba Nàìjíríà ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí? Ìjọba Tinubu, ẹ sọ àṣeyọrí kan tẹ́ ṣe. Ọdún 4 ti fẹ́ pé ẹ ní àṣeyọrí kan, àfinira. Ṣe rí gbogbo yẹn kò tiẹ̀ kàn mí. Bá ṣe máa fi wèrè líìfù ẹ̀ nìyẹn. Ẹ̀ńtẹ́mi ẹ̀ bá máa bọ́, á bọ́ sí. Ẹ̀ńtẹ́mi ò bá dẹ̀ ní bọ́, kò ní bọ́. Àwọn tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ lórílẹ̀ nítorí kórílẹ̀-èdè yìí lè da, àwọn Fúnṣọ́ Williams, ẹ̀jẹ̀ wọn wà lórí yín. Bọ́lá Ìgè tẹ́ pa, ẹ̀jẹ̀ wọn wà lórí yín. Wọ́n ṣe Coastal Road, kò ní dá fún wọn. Kí ló kàn mí pẹ̀lú Coastal Road? Kí ló kàn mí pẹ̀lú Coastal Road? Wọ́n ṣe Coastal Road, kí ló kàn mí pẹ̀lú Coastal Road? Kò ní dá fún wọn. Àtúwítọ́ gómìnà Lagos State tún ṣẹnu wóróworó. Tá a bá ṣe solar, àwọn anówó ta máa san fún yín. Ẹ má ṣòfò tìǹà tìrán ní. Táyìn bá fún wa níná gidi, a máa ṣe solar. We should come and pay for solar again. Ilẹ̀ fàyè ni wá lára. Ní agbára Ọlọ́run, ní agbára ọba tó ṣílẹ̀kùn ìní, mo gbé ọwọ́ lé òróró orí mi. Tó yẹ pé tòótọ́ ni wọ́n yàn mí ní wòlíì láti ìrandíran, láti ayérayé, mo fi ọwọ́ gbá orí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ ìnira Nàìjíríà yìí, ikú òjijì, àìsàn òjijì, wàhálà, ìdààmú ní òde bá ràn yín láti ìran kìíní dé ìran kẹrin. Ìran yín ó máa rí ìnira ni. Alálẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò ní jó da fún yín. Èyí lórí burúkú yìí. Wo tí wọ́n bá ti bá ṣe sólà sílé mi, tó bá ti bí ìjọba Èkó yìí dá, ẹ máa bọ̀ nílé mi. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú lèmi ti wá. Ọjọ́ ìmọ̀ pé ṣé pásítọ̀ lélẹ́yìí, gbogbo àwọn tọ́wọ́ ò ní fara re lọ, because ẹ̀sùn wa títí, ẹ̀sùn wa kò gírí. Ata ta fi ṣebẹ̀ ìyẹn tún wọ́n, àràtàrà lọ́jà, àlùbọ́sà wọ́n, ata wọ́n, ike gàrí ò ṣe kọlù. Ẹ ti ẹ̀ dò, kí la ṣe fọ́lọ́run tó fi wọ́ọ̀kì ìyà yìí fún wa? Ọlọ́run jọ̀ọ́, kúkú pàlú ìrẹ́ ó pè. Kí la ṣe fún Ọlọ́run tó ṣe jẹ́ pé àwọn olórí burúkú Àwọn wèrè ni wọ́n ń jẹ olórí wa. Ló ń jápá àwọn ọ̀dájú, àwọn ayákìlà tí a kì í ṣe ọ̀dájú abiyamọ ayé. Mo fẹ́ kẹ́ bá mi share program yìí. Èmi rò pé tí òjò bá ń rọ̀ sí orí òrùlé, tí òrùlé bá ń ṣomi sórí onílé, mo rò pé ó yẹ kí onílé ṣe àtúnṣe. Ohun tó mú mi sọ ọ̀rọ̀ yìí lálẹ́ yìí, mò ń sọ̀rọ̀ pẹ̀lú ìbànújẹ́ ọkàn, mò ń sọ̀rọ̀ pẹ̀lú ẹkún nínú, mò ń sọ̀rọ̀ tí ìkanra tìkanra, nítorí ọ̀rọ̀ Nàìjíríà ti gba kéèyàn kó múra. Ṣẹ́rí tí bá ń sọ gbogbo ọ̀rọ̀ mi, àwọn tó lójú inú wọ́n máa ń rí sí pẹ̀lú mi. Mi ń dédé sọ̀rọ̀ torí mo mọ̀ pé ojú púpọ̀ ló ń wò mí. Mi ń dédé sọ̀rọ̀ torí mo mọ̀ pé etí púpọ̀ ló ń gbọ́ mi. Mi ní sọ̀rọ̀ tó máa dá pàǹtí lẹ̀, nítorí ibi tó bá ti pè ẹ́ ọlọ́gbọ́n, wọn kì í bá gọ̀ níbẹ̀. Kìràkìtà nínú igbó, tá bá máa gbọ́ lónìí ẹtu ni. Gìrìgìrì nínú igbó, tá bá máa gbọ́ lọ́la ẹtu ni. Ṣé ẹtu nìkan ló wà nínú igbó tó sọ igbó lápapọ̀ díbi ẹ̀rù? Àyà mi kún fún ìbànújẹ́. Mo wò ó pé ṣé bí ilé ayé ṣe máa máa lọ rèé, tá a máa tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Èmi rò wípé tí ìlú bá ń dàrú, ó ní olórí. Mo wò wípé nítorí kí ìlú má bàa bàjẹ́ la ṣe máa yan olórí. Tí ìlú bá wá ń bàjẹ́ tó bá ní olórí, á jẹ́ pé olórí ibẹ̀ ò kójú òṣùwọ̀n. Èmi wò yí pé àwọn tá.